Ilẹ̀ mọ́ báwọn adigunjalè márùn-ún yìí, mọ́tò ni wọ́n máa ń já gbà ní tiwọn. Àwọn àgbà bò wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fáwọn ìgárá ọlọ́ṣà márùn-ún kan tí wọ́n máa ń lọ káàkiri ìlú, tí wọ́n á sì já mọ́tò gbà lọ́wọ́ àwọn tó ní pẹ̀lú ìbọn. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn márùn-ún kan tí wọ́n ń jí mọ́tò láàrin ìlú, tí wọ́n sì ti rí mọ́tò Lexus méjì gbà lọ́wọ́ wọn. Bákan náà ni wọ́n sọ pé ọwọ́ àwọn ti tẹ àwọn kọ̀ọ̀kan lára wọn tí wọ́n lọ́wọ́ nínú pípa àti jíjà àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Gateway Polytechnic tó wà ní Sápàdé níjọba ìbílẹ̀ Remo North, ìpínlẹ̀ Ògùn lólè. Ọ̀gá ọlọ́pàá pátápátá nípìnlẹ̀ Ògùn, CP Abiodun Alamutu, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn nílùú Abẹ́òkúta lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kejìlá ọdún 2023 yìí sọ pé gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ làwọn máa tó fojú wọn balẹ̀-ẹjọ́. Àìpẹ́ yìí làwọn ọ̀daràn kan lọ kógun ja àwọn akẹ́kọ̀ọ́ kan níléèwé Gateway Polytechnic Sápàdé tó wà lágbègbè Remo North, tí wọ́n sì jà wọ́n lólè dúkìá wọn. Bákan náà ni wọ́n yìnbọn lu àwọn kan lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lásìkò tí wọ́n wá ṣọṣẹ́ yìí. Ọ̀gá ọlọ́pàá ní àwọn ọlọ́pàá agbègbè Remo North ni wọ́n gba ìpè pàjáwìrì kan ní nǹkan bíi aago 3 òru lọ́jọ́ kejì oṣù kejìlá ọdún yìí pé àwọn oníṣẹ́ ibi kan já àwọn akẹ́kọ̀ọ́ iléèwé pólì ọ̀hún lólè. Lójú ẹsẹ̀ ní DPO tẹ̀sán àgbègbè náà ti kó àwọn ọmọọṣẹ́ rẹ̀ sòdí tí wọ́n sì lọ́ọ́ kojú wọn níbẹ̀. Wọ́n bá àwọn ọ̀daràn ọ̀hún lẹ́nu iṣẹ́ láabi yìí, wọ́n kọjú ìjà síra wọn. Lákòókò tí wọ́n fìbọn lé ara wọn ká ní àwọn ọ̀daràn ọ̀hún yìnbọn lu àwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà mẹ́rin. Ọ̀kan kú lákòókò tí wọ́n ń gbé e lọ sílé ìwòsàn, nígbà táwọn mẹ́ta tó kù ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n sá lọ pẹ̀lú mọ́tò ayọ́kẹ́lẹ́ Lexus kan tí wọ́n já gbà lọ́wọ́ ẹni tó ní kí wọ́n tó wá kógun ja àwọn akẹ́kọ̀ọ́ náà. Ọlọ́pàá tọpinpin àwọn ọ̀daràn yìí àti mọ́tò ayọ́kẹ́lẹ́ tí wọ́n jí gbé yìí dé àgbègbè Òkè Ìtòkú nílùú Abẹ́òkúta, wọ́n sì rí mọ́tò méjì gbà padà lọ́wọ́ wọn. Alámùtú ní kò pẹ́ sí àkókò náà táwọn ọlọ́pàá fimú fínlẹ̀ dáadáa tí wọ́n sì fọwọ́ òfin mú àwọn ọ̀daràn náà, tó jẹ́ pé iṣẹ́ táwọn máa ń ṣe nígbà gbogbo ni kí wọ́n máa fìbọn gba mọ́tò ayọ́kẹ́lẹ́ lọ́wọ́ àwọn aráàlú. Ọ̀gá ọlọ́pàá yìí ní gbogbo ohun tó bá gbà pátá lòun máa fún un láti rí i pé ìwà ọ̀daràn dohun ìgbàgbé nípìnlẹ̀ Ògùn láìpẹ́ ọjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.